Yá, ìjà ti tán, ogun dópin, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, ṣé àlàáfíà ni mo bá yín ọ̀dẹ̀ òdùbí. Mo gbàládùra fún gbogbo ẹ̀yin ojú tó ń wò mí, ojú yín ò ní fọ́ lágbára ọba mi Èdùmàrè. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi kò kúkú ní di o, kò ní di lágbára ọba mi Èdùmàrè. Wàhálà wa kéré ó tóbi, wọn ò ní gbìyà ní ọ̀dẹ̀dẹ̀ yín. Ẹrù tàbí amọ̀ kì í tú, wọn ò ní gbé káyín mọ́lẹ̀ o lágbára ọba mi Èdùmàrè. Gbogbo ibikíbi tẹ́ bá nawọ́ sí báyìí, ọwọ́ yín ó máa tó ni. Ṣé wàá rí ọwọ́ tẹ́ máa mi fi share fídíò yìí, tẹ́ fi ń subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, tẹ́ náà wàá fi ń tẹ comment lábẹ́ comment section pé báyìí lè ro ọkàn tèmi ṣe rí, báyìí lè ro ọkàn tèmi ṣe rí. Ṣé rí ọwọ́ yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára ọba mi Èdùmàrè. Ẹnì kí ni mo tún mú wá fún yín? Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó versus Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu. Ẹ rí i pé orin ni mo gbé wọlé pé ìjà dópin, orin ogun sì tán, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Kí ló fàdí orin yẹn ni pé mọ́mi wa, ọ̀gá wa, Madam Fausat Balógun tí gbogbo wa mọ̀ sí Madam Ṣàjẹ, yà ìyá rere, ìyá alálùbáríkà. Àfi bí ẹni pé wọ́n gbọ́ ohùn mi nínú fídíò tí mo ṣe lórí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu pé ẹ̀yin àgbààgbà nínú industry, ẹ máa wo ọ̀rọ̀ yìí léran. Àfi bí ẹni pé màmá yẹn gbọ́ ohùn mi, àfi bí ẹni wípé wọ́n wo fídíò yẹn, wọ́n dẹ̀ ṣe nǹkan tó dùn mọ́ mi nínú. Mọ́mi wa, àgbà yẹn á dalẹ̀, ẹ ò ní dàgbàyà, ẹ ò ní dàgbàyà lágbára ọba mi Èdùmàrè. Àgbà yẹn á dalẹ̀, gbogbo ohun tó ń dùn mọ́ yín nínú, ọba mi Èdùmàrè kò ní sọ di ìbànújẹ́ fún yín. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wá kù nínú ayé yìí náà, because kò sí béèyàn ṣe máa wà láyé yìí tí kò ní sí kùdìẹ̀kudiẹ. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá kù nínú ayé tí nínú ọ̀rọ̀ títí náà, ọba mi Èdùmàrè á bá yín mú kúrò. Bẹ́ẹ̀ ṣe wá ń bu ìdùnnú sínú àwọn, kódà kò ń ṣe àwọn tó ń jà nìkan ni ẹ̀ ń bu ìdùnnú sí nínú. Gbogbo àwọn fáǹsì wọn, torí tẹ́ bá mọ nǹkan tó ń lọ lórí social media, kò sí nǹkan tí wọ́n fi Fúnkẹ́ wé tán. Wọ́n sọ títí títí tí bí ò ṣe lè dúró lé ọkọ, wọ́n sọ títí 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 bí ò ṣe beauty, bí ò ṣe ṣe gbá, bí ò ṣe ṣàwo. Àwọn obìnrin ẹgbẹ́ náà dẹ̀ ní o, àwọn obìnrin ẹgbẹ́ náà kò sí èébú tán bú tán lórí ọ̀rọ̀ pé òun àti Tóyìn Aimakhu wọ́n ní misunderstanding. Mo ṣe ń wò pé ọ̀rọ̀ yìí ò gbọdọ̀ máa lọ báyìí. Inú mi dẹ̀ wá dùn, inú mi dùn. Mọ́mi wa, ohun tó ń dùn mọ́ yín nínú kò ní bà yín nínú jẹ́. Bẹ́ẹ̀ ṣe pè wọ́n tẹ́lẹ̀ ti bá wọn settle ẹ̀, inú mi dùn. Mo nígbàgbọ́ gbogbo àná la máa gbọ́ bí mọ́mi wa ṣe sọ pé ọmọ àwọn ni wọ́n, àwọn ti pè wọ́n, àwọn ti bá wọn yanjú ẹ̀, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ká kó gbogbo ẹ̀ kó lórí social media. Bó dẹ̀ ṣe yẹ kó rí náà nìyẹn. Màámi, ẹ ò ní fọjọ́ lọ́jọ́ lọ, ohun tó ń dùn nínú yín kò ní dìbànújẹ́ fún yín. Gbogbo ẹni olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Tó ẹ gbígbà akọ́ni léyìí tẹ́ ẹ kọ́ máa kọ sí page, kẹ́ wá fi ọkàn yín hàn lábẹ́ comment section ẹ bá ti wo fídíò yìí tán. Gbogbo àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé, gbogbo àwọn olólùfẹ́ Tóyìn Aimakhu, kódà gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyábọ̀ Òjó gan, ẹ bá mi fi àdúrà ránṣẹ́ sí màmá yìí pé gbogbo nǹkan tó ń dùn wọ́n nínú, ọba mi Èdùmàrè kò ní fọwọ́ bànújẹ́ kan fún iṣẹ́ takuntakun tó ń ṣe lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu. But mọ́mi wa, ó tún sì kù lẹ́yìn ìbọn o. Ẹ tún máa gbọ́ nínú àwọn kọ́mẹ̀ntì tọ́wọ́n èèyàn tún ń sọ náà pé tó bá ṣeé ṣe kẹ́ ẹ tún pe àwọn ọmọ yín ìbejì alágídí méjì tó tún kù yìí náà, Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, bí a tẹ bá tún lè pe àwọn náà, torí ìjà tó ti pẹ́ náà àwọn náà ń jà, ìjà bó bá dẹ̀ bó bá bá ọ pa, bó bá bá ọ bù lẹ́sẹ̀, òun náà méjèèjì náà tún ṣì ń jà. Bóyá tẹ bá tún lè pe àwọn náà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Kógun ó yé mí, kán jẹ́ kógun mí, kán jẹ́ kógun mí. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe màmá, Ọlọ́run á fún yín ṣe. Bóyá tẹ bá lè pe àwọn méjèèjì kẹ́ ẹ tún bá wọn náà settle títí wọn bẹ́ẹ̀ ṣe settle ti Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Aimakhu.
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn sọ. Ẹ jẹ́ ká gbọ́ bí mọ́mi wá ṣe yànnàná ọ̀rọ̀ yẹn, gbọ́ ṣe pè wọ́n. Ẹ má bá mi ká lọ kí n tó tún mọ nǹkan tó máa tún sọ lórí ẹ̀. But inú mi dùn, ayọ̀ mi kún nígbà tí mo rí information yẹn pé mọ́mi wá ti gbé ìgbésẹ̀. N tó ń dùn mọ́ yín nínú kò ní bá yín nínú jẹ́.
Ọ̀gá ẹ́, thank you so much, mama. Àwọn náà ti yanjú aáwọ̀ tó ń bẹ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. So a máa gbọ́rọ̀ lẹ́nu wọn nísìnyí. But kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, bí mo ṣe máa ń sọ, mo máa ń ní wípé me, I don't have any personal interest in any of the subjects tí mo bá sọ̀rọ̀ pẹ̀. Please guys, don't get it wrong. Tí mo bá gbé any topic wá, me, I'm just here to just do my analysis, just to talk about it, and that's all. There's no personal interest. That is why I used to say that you guys also should use the comment section to share your opinion. So please, when I talk about any topic, trending topic, just see it as I'm saying it based on a neutral ground. So I don't support or against anybody. I'm just being neutral here. So let's go further. Okay, kí ẹ jẹ́ ká má pẹ́ jù because àwọn èèyàn sọ̀rọ̀, a lot of fans náà sọ̀rọ̀ lórí ayélujára, so gbogbo ẹ̀ la máa jọ wò papọ̀. Ẹ má lọ bí kankan, ẹ má kánjú. So Madam Sajẹ tí ò lọ́gàá, òun ni wọ́n ti sọ̀rọ̀ báyìí. Wọ́n láwọn ti bá àwọn méjèèjì sọ̀rọ̀, báwọn dẹ̀ tún pe Ìyábọ̀ Òjó náà pé gbogbo ìjà ti parí báyìí, no wàhálà, nothing, nothing.
Ogun ti tán.
People were just celebrating on social media saying, "Ah, thank you, Madam Sajẹ o." In fact, ẹ má jẹ́ ká gbára wa lásìkò púpọ̀ jù. Ẹ já lọ gbọ́rọ̀ tí Madam Sajẹ sọ náà ká tó wá gbọ́ ọ̀rọ̀ tí àwọn fans sọ. Èmi náà máa wá sọ ọ̀rọ̀ díẹ̀ nípa gbogbo ọ̀rọ̀ yìí. Mò ń bọ̀, ẹ jẹ́ ká sáré wò.
Ìwọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn ọmọ mi lọ́wọ́ mi. Mo ti gbé gbèsè látànà.
Ṣé ẹ ti gbọ́?
Ṣe.
Mo ti yanjú ẹ̀.
Ṣé ẹ ti gbọ́?
Mo ti pè wọ́n, ẹ kó gbogbo ẹ̀ kúrò lórí social media. Mo ti jẹ́ kí Tóyìn àti Fúnkẹ́ àti Ìyábọ̀ mọ̀ pé ọ̀rọ̀ wọn ò kì í sórí social media wọn.
Bẹ́ẹ̀ ni.
Good.
Nítorí wípé wọ́n yọ̀ sọ́nà lọ́rùn. Bẹ́ẹ̀ ni, tówó bá ti dé, èèyàn máa yọ̀ sọ́nà lọ́rùn.
Ìyẹn máa ń yẹ.
Ikú ò ní pa yín ẹ̀yàn mọ́.
Àmín.
Ẹ ní tẹ́lítìkà.
Àmín.
Ẹ ọkọ tó kú tó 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 pa kò ní bọ́ sáàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ogun túká. Àmín.
Ẹ ṣe pẹ̀ntì ẹ̀ bá mi sọ̀rọ̀. Ẹ gbọ́rọ̀. God bless you. God bless you. God bless you. Yes.
Tọ́ ẹ̀yin mi nílé, òun náà láti gbọ́ lẹ́nu Madam Sajẹ. Wọ́n ní wípé kò sí ìjà mọ́ o, báwọn ti bá wọn parí gbogbo aáwọ̀. Now àwọn fans wá jáde, àwọn náà wá sọ̀rọ̀, wọ́n react to it. Ẹnìkan sọ nígbà ó ní, "Advice to Toyin wife Ajeromi Iyaere, stay away from Iyabo Ojo closeness and Funke, just do your job with them.
Àwọn tó kúkú ń dájà lẹ́nu nìyẹn. Ọ̀pọ̀ ọjà tó ń jà, àwọn fáǹsì yìí náà ló ń dálẹ̀.
See Iyaere, those girls no get husband for house and we go correct them if they do mistake." This is not good actually. I don't like you bashing them because of what. No, I'm not good with this anyways. And the next person said, "If this is true, I'll be so happy because I love them doing things together." Another person said, "Mama, why would I not call Lizzie and Iyabo together, settle the matter? Laugh. Yes, now, ìyẹn fi yé wa pé àwọn kan dìgbòlugi ni wọ́n, wọn ò jáde nílé ọmọlúàbí. Ọ̀rọ̀ yín yé wa o màmá, àwa gan gbádùn yín dáadáa torí pé ọ̀rọ̀ yín yé wa. Ọlọ́run kò ní bà ọ̀nà yín jẹ́." Ah, ọmọ, I don't want to read this thing. Ẹ̀yin náà ti rí, ẹ̀yin náà ti kà. Ẹ jọ̀ọ́, jẹ́ ká move forward. Someone else said, "Now, Auntie Toyin, I want to tell you, this mommy said she has settled the quarrel between you and her. Good. In fact, very good. But let them know you can't keep quiet anytime they try to sabotage your movie. Don't allow anybody to silence you. All in the name of settling fights. Abi? All the name of settling fights, one condition. I don't even understand this. Speak for yourself, speak for your movie, speak for your handwork, speak for your family. Auntie Toyin, speak. Oh, which one is on one condition?" Oh. Someone else said, "Well done, ma. Those that want to go crazy about, I mean, because of their issue Will now be able to rest. Social media full of, ah, ó lágbára, social media banter, eh? Someone has said, "Thanks, sweet mother. Though Funke is very generous but stubborn." Yes, of course. Àwọn èèyàn ló ń, everybody ló ní good side and bad side. Or let me just say, side where they are working on. Don't let us say bad side, because everybody keep working to get better. And you continue, the only two women I don't understand till now is Iyabo Ojo and the other lady, I don't remember her name. Hope you guys understand this. One man should to end their saga.
Lizzy Lizzy ló ń sọ yẹn.
Well, it is well. Warriors won't be happy with this. They may still come for grandma. I just hope that this will not happen actually. But then, Auntie Lizzie èèyàn dáadáa ni wọ́n. I love her. Like I said, I don't support nor against anybody. I love everybody. So me, I'm just here to do analysis, give you updates, and that's all. So someone else said here that now it's safe to call Toyin Oma. I hope you guys are seeing it and I don't want to read that part. Please, let's move on. So someone else said, "God bless you, ma. But mommy, please call Auntie Iyabo and Auntie Lizzie and settle their dispute, ma. So peace can reign. There is nothing to fight about. Thank you, mommy." That's true. I believe if they can look into this side too, ó máa help for real. Because gbọ́n mi sí omi òtó tó wà láàrin àwọn méjèèjì ó yẹ kó ti end látọjọ́ ẹ̀. But it is well. They are adults and I believe they are working on their differences. Now, let me read another comment from a fan. And yes, it's better like that o. Ẹ̀yin ọmọ olójú bíi panápaná yìí, ẹ lọ́mọ nǹkan tẹ̀sán. Ah, ẹ̀yin Rúṣídà, ẹ kúṣẹ́ o. Ìbùkún ni fún onílàjà nítorí La ó máa pè é.
ọmọ Ọlọ́run la máa pè é.
Good work, good write up. Let's move on.
Let's go there.
Now, someone níbi post wọn gan lórí Instagram, ẹnìkan wá sọ̀rọ̀, ó ní wípé ìyá àlùbáríkà, ọwọ́ méjèèjì fún èèyàn kan, tuale màmá o. We love you, ma. Ẹ̀mí yín á túbọ̀ gùn, ẹ ó jẹ oúnjẹ ọmọ di ọjọ́ alẹ́. Bí ó ti wù kí ó pẹ́ tó, ẹ ò ní fi àìsàn lògbà, ọkàn yín ó balẹ̀, ẹ ò ní mọ ibojì ọmọ kankan, both in industry and biologically. Amen. Ah, thank you for this prayer with this person. In fact, ẹni yẹn farabalẹ̀ láti type prayer ni. God bless you. A lot of people were just praying for her. Now, this person said, "God bless you, ma. Àgbà yín á dalẹ́ ma. Ìyá dáadáa. It shall continue to be well with you, ma. I am in love with you, mami." Ẹ ṣé, mami. A lot of people were just appreciating her. Mommy in the house, ikú kò ní pa yín àti àwọn ọmọ yín, Mama Fausat. God bless you, ma. In fact, inú mi dùn ìgbà tí mo rí update yẹn pé wow, Madam Sajẹ tí ò lọ́gàá. Thank you so much, mama. Alright, so guys, please share your opinion on what you guys think about all this. Madam Sajẹ nígbà wọn ti pè wọ́n pé ìjà ti parí o. There's nothing like fight between them anymore. What do you think on this? Share your
Yeah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ìjà ti parí, ogun ti tán, orin ayọ̀ ló kù nsìn tó yẹ ká máa kọ. Hallelujah. Àmọ́ mummy wa, Madam Sajẹ, ìyá olóríire, ìyá alálùbáríkà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi parí ìjà yẹn tán pátápátá. Tán bá sọ wípé pátápátá, n tó bá ti die down, kó má tún gbérí mọ́, kó má tún gbérí mọ́, kó má jẹ́ yí pé àwọn ọmọ yìí kàn fi itọ́ dúdú sínú wọn tu funfun síta ni. Mo tún ń rò bẹ́ẹ̀ ni o, mo tún ń rò bẹ́ẹ̀ ni o. Kó má jẹ́ pé wọn ẹ jẹ́ ká gbọ́ sí mummy lẹ́nu, jẹ́ kí n kàn sọ fún mummy pé ok. Mo fẹ́ kẹ́ ẹ bá mi parí ìjà yẹn tán, kó tán pátápátá pátápátá, kéèfín ẹ̀ má tiẹ̀ jáde mọ́ rárá. Mo lè mọ̀ kọ́ lọ́run tó fún yín nílé ìṣe á tún fún yín níyẹn náà ṣe. Kẹ́.
Ẹ wá bá wa pé Lizzy Anjorin náà àti Ìyábọ̀ Òjó, káwọn náà lè jẹ́ kó gun omi, kán lè jẹ́ kí peace reign láàrin wọn. Torí èmi ò mọ irú ẹ̀ṣẹ̀ tí àwọn méjèèjì ṣẹra wọn. Bí mo ṣe ń wò yìí, ó dàbí ẹni wípé ó tún di ayé àtúnwá ká tó sọ̀rọ̀ tọ́lọ́run bá tún kọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ìgbésẹ̀ yẹn náà, mo dẹ̀ mọ̀ pé lágbára ọba mi Èdùmàrè, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global TV, ẹ̀yin náà lè sọ pé etí tó bá gbọ́ àlọ́ ó yẹ kó gbọ́ àbọ̀. Ìgbà tí wọ́n ń jà, a fi tó yín létí. Ìgbà tí wọ́n mú ẹlẹ́dìí bá wọn parí ìjà yìí náà, ó yẹ ká tó fi tó yín létí bákan náà. Gbogbo ẹ̀yin audience, gbogbo ẹ̀yin follower, gbogbo ẹ̀yin ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gún mi, ẹ jẹ́ kó gún mi. Èyí tẹ́ ń ṣe láàrin àwọn olólùfẹ́ méjèèjì, òun ló ń jó òun. Ẹ wo bọ́n ṣe bòǹbàdì Fúnkẹ́ láti bí ìjẹta mọ́ jẹrin mọ́ àná. Kí ló dé? Kí ló dé? Lẹ́yìn tó yẹ kẹ́ máa pẹ̀tù sí wọn nínú pé à, Sister Fúnkẹ́, ìtọ́lá lè pe Fúnkẹ́ nú yín, Sister Tóyìn, ìtọ́lá lè pe Tóyìn nú yín, kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ yanjú ọ̀rọ̀ yìí láàrin yín, kò dá bẹ́ẹ̀ ṣe ń jà yìí kò. In fact, ohun tó yẹ kó máa jáde lẹ́nu àwọn èèyàn nìyẹn. Instead of that, a ó nígbéraga, kò tiẹ̀ fine. Ìgbà tí ò rí ilé ọkọ gbé, kò lọ́kọ, ọkọ mẹ́rin ló ti fẹ́, ọkọ kìíní kan ló ti fẹ́. Can you imagine that? Ẹ tún wá ń tú personal affairs wọn, ẹ tún ń tú síta tí ò concern ìjà rárá, ẹ tún ń tú síta tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans, mo bẹ̀ yín. Ẹ̀yin fans, mo bẹ̀ yín. Wọ́n ní téèyàn ò bá lè parí ìjà, èèyàn tó máa ń dákun. Instead kẹ́ ẹ bá wọn parí, ìṣẹ̀lẹ̀ tó ń dákun. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi bẹ̀ yín. Àwọn méjèèjì náà ní fans yín. Àwọn méjèèjì náà ní tó bá gbé movie síta, ẹ máa wò ó. Ẹ kàn lè like kan jù kan lọ. Ẹ máa wò ó. Bí Tóyìn gbé kíní jáde, fans Fúnkẹ́ máa wò ó. Bí Fúnkẹ́ gbé kíní jáde, fans Tóyìn máa wò ó. Ẹ kàn lè like ẹnìkan jẹ ẹnìkan lọ. Kò sí ìtọ́ máa gbé movie jáde nínú wọn tẹ́ ní wo movie wọn. Ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tí Fúnkẹ́ ṣe. Ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tí Tóyìn ṣe. Ẹ máa wò ó. Kò wá yẹ kẹ́ wá rá wọn méjèèjì kókó máa jà bẹ́ẹ̀ yẹn. Kó jẹ́ wípé personal àṣírí kọ̀ọ̀kan wọn òun lè máa fi bú. Especially àwọn tó ní kò tiẹ̀ fine. Ẹ jọ̀ọ́, ta lèmi lè dà? Ta ni mo lè produce? Ẹ̀yin tẹ́ ẹ ní kò fine, ta lẹ lè produce? Ẹ̀yin kọ́ lọ́lọ́run tó dáa, òun dẹ̀ kọ́ ló dá rẹ̀. Bó ṣe wun Ọlọ́run lọ́lọ́run ṣe dáa. Ẹ̀yin tẹ́ ẹ rò pé fine náà, bó ṣe wun Ọlọ́run lọ́lọ́run ṣe dá yín. Ẹ má wàá wo ẹnìkan pé kò dáa tó yín. Ẹni tí ò tí kú ò tí mọ orúkú tó máa pa wọn. Ẹ̀yin tẹ́ ẹ rò pé fine lénìí, ọba mi Èdùmàrè, wọn ò máa ní tún yín dá. Wọn ò ní tún yín dá o. Wọn ò ní tún yín dá. Ẹ jọ̀ọ́, tá a bá ti ń jà, ẹ máa jẹ́ ká máa lo personal affairs wa, or àṣírí inú ilé wa, or àwọn nǹkan tá à ń pass through, ẹ máa jẹ́ ká máa fi bú ara wa. Ẹ máa jẹ́ ká máa fi judge ara wa. Ohun tọkọ ò dúró lọ́dọ̀ ẹ̀, ṣe rò pé dùnú tiẹ̀ náà ni? Oníkálukú ló lágbélébùú titi ẹ̀. Oníkálukú ló mọ nǹkan tó ń gbà pò lábẹ́ aṣọ. Ẹ mọ̀ gbìyànjú tó ti gbà pé kọ́kọ́ lè dúró. Ẹ lè máa rò pé ẹ̀bi ẹ̀ ni, ó lè má jẹ́ bí ẹ̀, ó lè má jẹ́ fault ẹ̀. Kò sóbìnrin tó máa gbajúmọ̀ tó bẹ́ẹ̀ yẹn, tó máa lówó, tó máa leverage mẹ́yẹn, tó máa sọ pé òun ò gbàdúrà kóun ládé orí. Kò sí. But ẹ̀yin tẹ́ ẹ̀ bá bá délé, tẹ́ ẹ̀ bá bá sínú ìgbéyàwó, ẹ lè mọ nǹkan tó ń face. Ìgbéyàwó left and right ni, ọjà òkùnkùn ni, kò sẹ́ni tó mọ nǹkan tó máa bá ń bẹ̀. Wọ́n bí wọn ní Sókótó, wọ́n bí mi ní Kàfàǹṣà, àwa pàdé aláfẹ́ fẹ́ra wa. Ìwà wa lè má bára wa mu, à ń endure ara wa ni. So ẹ jọ̀ọ́, ẹ máa fi nǹkan bẹ́ẹ̀ yẹn bú àwọn èèyàn mọ̀, kò dáa. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀ yín o, mi ò wá tákù yín o, ẹ̀bẹ̀ lèmi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó gun omi. Mo bẹ̀ yín ni. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Fún ẹ tẹ́ gbégbá ọkọ̀ lélẹ́yìí tẹ́ kọ́ wà kọ́ sí péjì, kẹ́ bá mi fi èrò ọkàn tí náà lábẹ́ comment section.
Ṣé mo wíire? Mo tún padà bọ̀. Ire o.